Wà báyìí.
Ẹ pẹ̀lẹ́, mo ti dé. Gbogbo ẹbí, praise the Lord. A kú ìgbéyàwó ẹni o. Ó yá, Délé, pé ọkọ àtìyàwó wọlé straight.
Kí n pọkọ àtìyàwó wọlé?
Ẹ.
Àbùká kọ́kọ́ pé ìyàwó ká tó pọkọ.
Kò sí time, there is no time. Call them, pé wọ́n wọlé. Mo fẹ́ di so wọ́n kàn náà sọ.
Daddy, ọmọ ìlú wo ni wọ́n?
Kí ló kọ́ pẹ̀lú ọmọ ìlú?
Màá lè kọrin fún wọn délé.
Délé, pé ọkọ àti ìyàwó wọlé.
Nítorí ọkọ àti ìyàwó òní lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí.
Lọ́jọ́ ayọ̀ yìí.
Ọkọ àti ìyàwó
Ó ní lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí. Lọ́jọ́ ayọ̀ yìí.
Ọkọ ìyàwó sábà gbọ́ bó ṣe ń jó. Ó lè ní sásílẹ̀ nílé ìjó. Ọkọ ìyàwó bó ṣe ń jó. Ó lè díjà sílẹ̀ nílé ìjó. Ó yà pé o, first of all, first of all, first of all, first of all, ìyàwó náà.
Download. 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 Download.
Ó yà sẹ́gbọ̀dì.
Download.
Ó yà gbẹ́mí lọ́bẹ̀.
Download.
Ìyàwó gbẹ́mí lọ́bẹ̀. Ìyàwó gbẹ́mí lọ́bẹ̀. Ó yà sẹ́kẹ̀ bọ̀bọ̀. Ó yà sẹ́kẹ̀ bọ̀bọ̀.
Amen. Amen. Èwo ń ṣe kí ọ̀bọ̀nbọ̀. Praise God. Praise God. Délé.
Sir.
Ọkọ ìyàwó ò ní dẹni ilẹ̀.
Àmín.
Bá mi change ẹ̀ sí first of all, go up high.
Ọkọ ìyàwó, first of all, go up high. First of all, First of all, First of all.
Go up high. Go up high. Go up high.
Amen.
Mo like ọkọ ìyàwó yìí. Mo like ẹ̀fọ́ kí ló tó ṣí igbá àyà sílẹ̀ báyìí.
Kò tí ẹ yé mi, daddy, ẹ wo bí.
Èwo ni irun àyà Ọkọ ìyàwó, why you use the bantẹ on your wedding day?
Are you playing? Oh, wòlíì, I no get time. I dey go checkpoint. Kò tẹ̀lé ní Moscow.
Ẹ pẹ̀lẹ́, are you happy?
Yes, sir.
Lọ́yẹ̀ wẹ̀rí ìyàwó yẹn bó ṣe pọ̀.
Ó pẹ̀lẹ́, ó yá, ó ti pẹ́ ńlé. Ibo lẹ ti pàdé?
Checkpoint ni, sir.
Okay.
Stop and search.
Stop and search. Ó yá o.
Let's go straight to the point.
Délé, sáré bá mi ka ìrètà súní Édẹ́nì.
Ìwé wo ló sọ ní Édẹ́nì?
Ó wà ní Bíbélì, ìrètà súní ìgbéyàwó kìíní. Bá mi ka, èmi náà wá fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wọn.
Okay, sir.
Kí ló wà ń bẹ̀, sà?
Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà.
Ibojì?
Bẹ́ẹ̀ ni, sir.
Lọ́jọ́ wedding?
Daddy, mo ṣe ń kà á ní mi tí Tá a súlé dẹ́ni.
Juju be that. Ire wèrè wo náà tún níbi ibojì tó lọ? Kí ló lọ ṣe ń bi níbi?
Mo kàn bára mi bí ibojì náà.
Gbogbo kíní mo ní kó wá ìrètà sún ní Édẹ́nì òní ọmọ wòlíì lọ́jọ́ wedding. Thank God pé òòlù mic. Praise God.
Hallelujah.
Ọkọ and ìyàwó, I know you are happy. What we do now is fúnra yín ní kẹ́ ẹ fọwọ́ ara yín kà á. So ìyàwó, this vow yín yóò, ìyàwó wàá ka tiẹ̀ lẹ́yìn wàá gbé fọ́kọ ẹ̀ náà, ọkọ ẹ̀ náà ka tiẹ̀. Ó yá o, your vow. Lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Daddy, lest I forget, ẹ ti ẹ béèrè pé ṣé kò sẹ́ni tí ò fọwọ́ sowọ́pọ̀ sí ìgbéyàwó yìí, àbí wọ́n béèrè?
Wọn kò ní ìka béèrè mọ́, ayé ò béèrè mọ́ báyìí. Ó yá o, ìyàwó, take your vow.
Yes. His vow.
I, Adedolapo, take you, Wos Wobi, to be my husband, to have and to hold from this day, for better and for worse, in sickness and in health, till death do us part.
Ẹ tiẹ̀ ní ṣàìsàn. Part. Praise the Lord.
Hallelujah.
I know you are happy. Ó rí bẹ́ẹ̀. Ó yá, ọkọ ìyàwó, ìwọ náà forúkọ ẹ síbẹ̀. Ó yá o. Ìyàwó sùn gbà. Ó yá, ọkọ ìyàwó.
I. Wo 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 Wobi. Take you. Oh God.
Wàhálà máa ṣẹlẹ̀.
Adédọlápọ̀.
Mo dáràn.
To be my wife. To have and to hold.
Jésù.
For better, for worse. In sickness, in health.
Kí Olúwa Ọlọ́run Jehovah kí ó gbàdúrà fún ọmọ náà.
Àmín.
Ah. Wetin dey happen for here? Ah, Adédọlápọ̀.
Lọ ṣàlàyé fún.
Okay, sir.
Àwa sí èrè méjì.
Kí ló ṣe? Ṣẹ́nu dáadáa kó sọ̀rọ̀ fún dáadáa náà.
Wo, ẹni ẹlẹ́ni ti gbà ṣe ẹ ṣe kó o tó ka ti death do us part tán, wọ́n ti fún ìyàwó
Ẹ ló ti pẹ́ ńlé.
No now, No make sense now.
Mọ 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 títí títí tí rìn jìnnà nà.
Ah, ó ṣe kí ni? Ó pàkàṣọ.
Bàbá Dùgbẹ̀.
Wèrè ló ń ké sí.
Mo ti ní kẹ́ yé máa pera yín ní wèrè mọ́. Ẹ kí máa ń gbọ́rin, ẹ máa máa pera yín wèrè every time, wèrè, wèrè, wèrè.
Wèrè ló máa fi ń ṣayé yìí, kò sẹ́yìn tó normal, wèrè everybody.
Doctor, ẹ bá mi sọ fún wọn pé kò right medically kéèyàn máa pera ẹ̀ ní wèrè, ó wrong now.
Madam, kò sí nǹkan tó kan medical pẹ̀lú pé èèyàn pera ẹ̀ ní wèrè. In fact, wọ́n lè pera wọn ní ọ̀sìnwín.
Nurse Dúpẹ́.
Nurse Dúpẹ́.
Sir.
What's the meaning of all this? In short, you are fired.
Sorry sir, nílé aláìsàn ẹ lè fire mi báyìí.
Àbádùgbẹ̀dùgbẹ̀, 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 dùgbẹ̀dùgbẹ̀.
Wèrè ló ń ké sí. Wèrè ló ń ké
Mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa.
Wèrè ló ń ké sí.
Èèyàn mi ni, pàdé mi ni wọ́n.
Wèrè ló ń ké sí.
Àbádùgbẹ̀dùgbẹ̀.
Wèrè ló ń ké sí.
Kí ló ṣe wọ́n? Mo dáre olórí, olórí. Kí ló ṣe bàbá dùgbẹ̀dùgbẹ̀? Orúkọ Jésù.
Àmín.
Ẹ lè ṣàmì kan dààmú yín ni.
Wòlíì, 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 mo fẹ́ sọ nǹkan fún yín kẹ́ tó gbàdúrà. Ẹ ní kí gbogbo wọn jáde.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, aláìsàn ní kẹ́ ẹ jáde, ó yá, ó yá, ó yá.
Ṣátẹ̀mí ìyàwó wèrè náà.
Ah, ok.
Jáde kó kókù wòlíì wèrè nìkan.
Wọ́n náà fẹ́ rí mi, ọ̀rọ̀ ẹ̀mí la fẹ́ sọ yìí. Ìyá yín fi hàn ní Amẹ́ríkà, ẹ yàtọ̀, ẹ yàgò fún spiritual.
Ẹ jáde síta, ẹ jáde.
Ah.
Wòlíì.
Yes.
Mo fẹ́ ṣe yín lóore, mo fẹ́ dá sí iṣẹ́ Olúwa. Church yín tẹ́ ń kọ́ lọ́wọ́ yẹn, ó wù mí láti gbowó lẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ àṣírí ni o. Ẹ tẹ́ etí yín sílẹ̀ kẹ́ ẹ gbọ́ o. Ṣé rí ilé mi nísàlẹ̀ ń bẹ̀ yẹn, ibi Ibi Ṣàngó yẹn, ibi ẹ̀yìn ẹ̀gbẹ́ igi yẹn gangan, ẹ bá gbẹ̀.
Ṣàngó yẹn.
Ẹ wá rí owó nínú báàgì
yẹn. Ẹ rọra máa sọ̀rọ̀ nígbà yẹn, ẹ rọra máa sọ̀rọ̀, ẹ má pariwo.
Owó wà.
Ẹ rọra máa sọ̀rọ̀. Olówó wẹ̀, owó wẹ̀, ẹ rọra máa.
Ohun mi nìyẹn. Ẹ bá wá ti wo owó ńlá wà ń bẹ̀, ẹ wá máa gbé jáde.
Ẹ pẹ̀lẹ́, sọ́rí bàbá ló gbẹ. Ẹ gbọ́dọ̀ orúkọ Jésù, ẹ gbọ́dọ̀ sọ́tàn orúkọ Jésù.
Wòlíì, wòlíì, wòlíì.
Ẹ ó yá, ó yá, ẹ sọ.
Ẹ ṣe rí, ẹ máa gbé jáde. So ẹ máa wá fún chọ́ọ̀chì ní.
Ní èlò, oh God, ní èlò. Ṣé nínú owó ẹ̀ máa ti wáyé? Ní èlò, èlò orúkọ Jésù.
Chọ́ọ̀chì ní.
Ní èlò, ẹ sọ̀rọ̀ orúkọ Jésù, orúkọ Jésù. Láyé ẹ lè lọ. Orúkọ Jésù, màá fún chọ́ọ̀chì ní èlò, èlò màá fún chọ́ọ̀chì.
Ah, kí ló ṣe?
Wọ́n ń bọ̀, ẹ jáde, wọ́n ń bọ̀, olórí kí ló ṣe? Màá fún lélo, màá fún chọ́ọ̀chì lélo. Ẹni sọ̀rọ̀, màá fún chọ́ọ̀chì lélo. Ẹ bá mú wọn, màá fún chọ́ọ̀chì lélo. Ẹ má pè dókítà, màá fún chọ́ọ̀chì lélo. Ẹ má pè dókítà sẹ́. Ẹ má pè dókítà. Màá fún chọ́ọ̀chì lélo. Ó, ẹ gbà mí, màá fún chọ́ọ̀chì lélo.
Doctor.
Ló ti ẹ̀kan mi. Dókítà.
Doctor.
Dókítà, wọ́n pè yín, wọ́n pè yín.
Dókítà, ẹ bá mi sọ̀rọ̀.
Màmá Dùgbẹ̀, tí bá ní parọ́ fún yín, condition bàbá Dùgbẹ̀ ó worse ni. So a máa ní láti gbé wọn lọ sí hospital and then a máa need owó ńlá.
Akágàn ni wọ́n, akágàn, àmọ́ tó ń tọ́jú owó pamọ́ sí, àmọ́ pin ni wọ́n.
Ẹ pẹ̀lẹ́, akú ìtọ́jú.
Látàárọ̀.
So ká lè bẹ̀rẹ̀ treatment yẹn lórí wọn, a máa ní owó tó tóbi dáadáa so that a máa lè bẹ̀rẹ̀ treatment yẹn, very very important.
Ó dẹ̀ ń gbọ́, ó dájú, ó dẹ̀ ń gbọ́ pé wọ́n ní ìdówó láti tọ́jú mi, ó lè gbowó yìí lẹ̀.
Kì í ṣe kí mi ò lè gbé lẹ̀. Kí n tó lọ gbélé sọ pé ẹ fẹ́ fún ìjọ ní owó, mo jẹ́ ń sọ pé èlò, mo jẹ́ ń béèrè pé èlò, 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 sódà tí n bá yọ iye tẹ́ ẹ fẹ́ fún Olúwa, màá lè mọ̀ bóyá yòókù máa káwọ́ treatment, màá jẹ́ lè gbé lẹ̀.
Ẹ dájú o. Ṣe bí mi mo lówó? Ṣe bí mi náà mo sọ pé màá fún jọ? Kí wá ní tiyín láti máa fún mi níṣòro lórí owó mi? Wọ́n fẹ́ fowó tírìtì ní ẹ̀ gbowó lẹ̀.
Kì í ṣe mi láìkì ọ̀rọ̀ yẹn. Bí ẹ ṣe sọ, Olúwa ti gbọ́. Wọ́n tẹ̀lé mi débẹ̀ gan ni.
Òkè ẹjọ́ wú.
Mo ti wú tó àwọn ọgọ́rùn tí mo kí mo ti wú owó already. Kìkì dá akẹ́kọ̀ọ́ sọ èló ní ká yọ fún church, máa jẹ́ gbélẹ̀.
Báwo lè yin èèyàn ṣe pé èèyàn Ọlọ́run lẹ pera yín?
Ká ní mi ò ṣe èèyàn Ọlọ́run, mi ò ní gbé wá bí padà. Mo ò tọ́ ọ̀nù mi, èló ní ká yọ fún.
Ó ṣáà di dandan ká ẹ yọ nǹkan fún ìjọba yìí.
Ṣé bẹ́ẹ̀ ẹlẹ́fẹ́ fún jọ lówó, èló ń ká yọ fún jọ kí yọ.
Kó má bàa dìjà, kó má bàa di wàhálà, ẹ yọ 5,000 fún jọ, kẹ́ gbé yòókù lẹ̀ fún treatment mi, ẹ jọ.
$5,000 náírà ló wà.
No, ₦5,000 olódo mẹ́ta yẹn ni mò ń sọ.
₦5,000.
Ẹ.
Nínú àdúgbò owó yìí.
Àṣé mo fẹ́ ràn jọ lọ́wọ́ ni? Ṣó níye tí mo gbọ́dọ̀ fi ràn jọ lọ́wọ́ ni?
Ẹ kú síbi o. Ẹ yá.
Ọmọ Ádámọ̀.
Ẹ̀rọ ọmọ náà yẹ kú ni ₦5,000 ládùúgbò owó tó wà nílé máa fún Olúwa ní tó jọjú. Èwo ní èwo lọ́rẹ́, èwo lọ́rẹ́ kínní kí torí kínní.
So Mama Dùgbẹ̀, latest tomorrow morning ma.
Ha, ibo mo tún wá fẹ́ rówó báyìí? Hey, Olúwa ṣàánú mi o. Kí ló ní kàn náwó sí yín? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló kàn náwó sí
Ẹ wò wọ́n, ẹ̀yẹ̀ wọ́n.
Hey, Olúwa ṣàánú mi o. Ah! Dókítà, kí ló ṣẹlẹ̀? Dókítà, ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ calm down, ma.
Dókítà! Dókítà, ẹ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù ma.
Kí lẹ ẹ?
Ẹ sọ̀rọ̀, dókítà. Ah! Olúwa ṣàánú mi. Jésù ṣàánú mi o, ọkọ mi o, Olúwa ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀ sà?
Dókítà, ẹ sọ̀rọ̀.
Wọ́n ti give up.
Ọpẹ́ o, ọpẹ́ o, ah, sorry, ah, bàbá tó jẹ́ dùgbẹ́ jẹ́ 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 jẹ́, bàbá tó jẹ́ dùgbẹ́ jẹ́ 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 jẹ́, bàbá tó jẹ́ dùgbẹ́.
Ṣàánú mi, Sunkún ọkọ, Olúwa ṣàánú mi, Jésù ṣàánú fún mi, mo fẹ́ kékeré bá Olúwa ṣàánú mi.
Bàbá dùgbẹ́ dùgbẹ́, bàbá dùgbẹ́ dùgbẹ́, yéé. Dùgbẹ́ dùgbẹ́ ti mi lókè, dùgbẹ́ dùgbẹ́.
Bàbá Dùgbẹ́.
Wò ó, ó ṣe dáná.
Ọkọ mi.
Olúwa dára sí wa o.
Dáadáa, Olúwa dára sí wa o.
Ẹlòmíì tinú ẹ̀ tún dùn sí sọmọ lórúkọ ẹ̀ kó fún wa ní orin ọpẹ́. Yes.
Tó bá rí bẹ́ẹ̀, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lè ní tùnú gọ́tà. Santiago. Òjé, ó ṣe Ọlọ́run ojú mi jẹ́.
Ó ní ọ̀rọ̀ bọ̀ àbí kan dààmú. A ní ká kọrin ọpẹ́ yìí pé a rí ọmọ láyọ̀ àtàlàfíà àti ìyá ẹ̀. Ẹlòmíì kò fọ́ lórí ọpẹ́.
Hallelujah. Hallelujah. Ó yẹ sọ pé wọ́n pè é ní sisi sisi, wọ́n pè é ní sisi, inú rẹ̀ ń dùn. Ó máa rà Èkó, ó máa rà Èkó. Abẹ́rẹ́ àjàṣẹ́ o.
Orí yín bàjẹ́ ni àbí kan dààmú? Èwo ni ó lé ọ̀rọ̀ bọ̀ tẹ́ ń sọ? Ẹgbẹ́ nu sàn, ta ló invite mi síbi iná? Irú family wo rè? Ah, Ìkòròdú.
Lọ̀gá wà.
Fún wa lórin.
Ẹ ṣé bàbá. Ọmọ ni ó sì ẹ́ bó ti sin bàbá ẹ o. Ọmọ ni ó sì ẹ́ máa wò mí, máa wò mí, bó ti sin bàbá ẹ o. Tó bá wọlé Olúwa wò mí, ọmọ ni ó sì ẹ́.
Bá mi ò tí kú. Ṣé bọ́ọ̀lù ń gbọ́ yẹn? Ẹ kí ló jẹ́ ìṣe yín gan-an?
Mo kàn ń sọ fún nǹkan tó máa ṣẹlẹ̀ last last ni.
Jẹ́ ń gbọ́nà jọ, ìyá ọlọ́mọ, ìwọ lóríire tó sọ rí, ìwọ wàá mọ ibi tí wàá ti mú ọpẹ́ ẹ̀ jáde bẹ́ẹ̀ kó kọrin ọpẹ́ sọlọ́run ẹlẹ́dàá. Ó yá, let's go jàre.
Je chanterai de tout cœur.
Are you playing?
Les merveilles de mon papa Yahweh. Il m'a ôté des ténèbres. Il m'a délivré de tout péché.
Jésù!
Mon papa est fidèle. Il ne m'abandonne jamais. Je n'ai Des mountains.
Orúkọ Jésù, ẹnu ọpẹ́ yín yẹn ò jẹ́ ní kan.
Àmín o.
Orúkọ Jésù, ẹnu ọpẹ́ yín ò ní kan sẹ́ẹ̀. Iṣẹ́ máa bẹ̀, ẹnu ọpẹ́ yín ò ní kan láéláé. Ok, nǹkan tó kàn báyìí ni pé ká sọmọ lórúkọ. Ẹgbẹ́ ọmọ wa, orúkọ ọmọ dà?
Are you playing?
Ah, nǹkan ń dààmú yín ni, kí ló dé? Gbogbo ẹbí ni.
Orúkọ ọmọ ni wọ́n ní ká sọ ọmọ lóko, àsìkò ọkọ tiwa náà wà.
Ẹ̀sán ní kẹ́ ẹ̀ dájọ́ ní àbí kí ni?
No be juju be that.
Bàbá àti ìyá ọmọ ni wọ́n fẹ́ gbórúkọ lọ́wọ́ wọn. Àdáǹsọ̀, ẹ gbé ọmọ fún mi. Ìkòròdú, gbé orúkọ ọmọ. Làǹtì làǹtì.
Ìyá lélẹ̀ tí bàbá lélẹ̀.
Ọmọ yẹn ó ń ranjú ni ó ṣe báyìí.
This man.
Ah, ẹ pẹ̀lẹ́, bàbá kújọ rẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ó yá, Ìkòròdú, máa porúkọ ọmọ.
All right o. Orúkọ ọmọ náà lélẹ̀, ẹ máa wí tẹ̀lé mi. Olúwa fàdùn sáyé mi lójú ọjọ́.
Fàdùsáyé mi lójú ọjọ́.
AKA Fàdùn.
AKA Fàdùn.
Ah, ìyá ọlọ́mọ, ó ṣe wá gùn tó yìí? Àánú lẹ rí gbà. Ọmọ gan ti ní, ó ti ní AKA, kò tí ì lọ́rẹ̀ẹ́. Fàdùn.
Èṣù pòfo pátápátá lórí ayé mi.
Èṣù pòfo pátápátá lórí ayé mi.
AKA Pòfo.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mú ní àṣekúkú fi porogodo sí i kó jẹ́ pátápátá porogodo.
Orí ejò, orí yín bàjẹ́ ni. Kí nonsense.
Ẹ má bínú.
Bàbá ẹ jẹ́ kó rí yín pé àbí irú ẹbí wò lè lè gan.
Ẹ má bínú.
Máa ń jọ ọmọ inú o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa ń jọ ọmọ ẹ Ẹ ṣe wọ́n ránṣẹ́ lọ́rùn.
Ẹ jọ̀ọ́.
Ta ló invite mi ní? Ó ti jẹ́ mi lẹ, ó ti jẹ́ mi lẹ pè.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ó yá.
Ọ̀rẹ́ tọ́dún wọn lélẹ̀, Olúwa ṣẹ̀gàn mi dògo láìrò tẹ́lẹ̀.
Olúwa ṣẹ̀gàn mi dògo láìrò tẹ́lẹ̀.
AKA Ṣẹ̀gàndògo.
AKA Ṣẹ̀gàndògo.
Ah, ẹ̀yin lẹ́kọ̀ọ́ àwọn orúkọ yìí.
Ọdún 10 ni mo lónú marriage.
Ọdún 10 nínú marriage yìí.
Ẹ ṣá gbẹnu mi sàn.
Ẹ ní sùúrù. Tí bàbá lélẹ̀, ta ni Mósè àbí kí lélẹ̀?
Ta mo ṣẹ̀ ni o.
Ta ni mo ṣẹ̀?
Ta mo ṣẹ̀.
Lẹ́sọ̀ orúkọ ọmọ.
Ẹ ta mo ṣẹ̀ ni.
Ẹ fẹ́ bọ orúkọ Ẹ ṣá gbẹnu mi sàn.
Ta mo ṣẹ̀ ni o. Ta mo ṣẹ̀ ni. Ta mo ṣẹ̀ ni.
Ó dà.
Ẹ sọ pé ta Mósè.
Ta ni mo ṣẹ̀?
Ìrẹ́jẹ.
Ìrẹ́jẹ, eréje.
Ìrẹ́jẹ. Ìrẹ́jẹ.
Ìrẹ́jẹ.
Ẹrù ẹlẹ́rù.
Yá pé rẹ jẹ tẹ̀lé.
Mo rò pé tí ó ti sọ rẹ Ìrẹ́jẹ.
Kò tí ì sọ, ìwọ ni kò pè ká pè. Ìrẹ́jẹ.
Ẹrù ẹlẹ́rù.
A ṣe jẹ́rù ẹlẹ́rù Ìkòròdú. Eru fẹ́rù.
Ẹrù ẹlẹ́rù ni.
Ẹrù ẹlẹ́rù.
Ẹrù ẹlẹ́rù ni.
Kí ló dé?
Ẹrù ẹlẹ́rù ni.
Ẹ fẹ́ báyọ̀ ọmọ ọmọ jẹ́ ni.
Ẹ orúkọ tí mo fẹ́ nù.
Ah, ah, èwo lélẹ̀?
Mo yó ìyà.
Mo yó ìyà.
Ẹ wo ibẹ̀ nǹkan ní ti sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ ná, Gáfárà ló kọ mi. Ṣẹ́rí gbogbo ẹ̀ wọ́n pa ọmọ mi ni ó ti pọ̀.
Ẹ wọ ẹ̀kọ́ sí lọ́jà rẹ̀ náà ẹ tún
Yóò dà fún yín. Ṣẹ́rí wọ́n pa ọmọ mi ni. Ṣẹ́rí àwa mẹ́rin náà, àwa mẹ́rin náà wà ní ọ̀rọ̀ yìí. Ṣé wọ́n máa ń jìyàn kó doyún? Ẹ yóò dà fún yín. Ẹ sọ àwa mẹ́rin, àwọn mẹ́ta tó kù wọ́n ti sá lọ. Wọ́n wá parọ́ mọ́ mi pé mo lóyún. Báwo bá tètè dé mi? Báwo tètè dé mi?
Ẹ jọ, kí ni gbogbo eléyìí níbi tá a ti sọmọ lórúkọ? Ẹ wò, ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ọjọ́ ayọ̀ yóò ní bàjẹ́, ṣùgbọ́n ẹ mú date mi, èní ti bàjẹ́ ná. Ẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́, ṣé nǹkan ló fún yín lóyún ni?
Òun ni sà.
Kì í ṣe mi.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ìyá ọlọ́mọ, jọ, èèyàn mélòó ló gorí yín?
Wàhálà máa ṣẹlẹ̀.
Èèyàn mélòó gorí irú à má dá lọ Ìkòròdú àbí kan dà fún ẹ.
Yóò dà fún yín òótọ́ òótọ́.
Ó máa tó ṣẹlẹ̀. Ẹ kọjú sí àwọn tó ń wò wá lé kẹ́ ẹ ṣàlàyé fún wọn láàrin ìṣẹ́jú kan.
Yóò dà fún yín. Ẹ ṣe rí bá yín sọnù. Àwọn olórí ọ̀rọ̀ yìí, àwa mẹ́rin ni, àwọn mẹ́ta sáré mi nìkan ló kù. Ẹ ṣe wọn máa ń gèèyàn kó doyún ni. Ẹ Tàòfíkì tí ń bẹ ní kínní ìyún wà ń bẹ. Ẹ Àṣìṣì ọwọ́ ìyún náà wà ń bẹ o. Àti Yusufu ọmọ yàrá kára ìyún náà àwọn atọ́pẹ́ ìmọ̀ lóyún, àwọn máa gèèyàn kó doyún ni. Àwọn gèèyàn kó doyún wọn pa wọn pé ní.
Máa wò lẹ̀ sunkún, kò sí wàhálà, kàtà ló ń ṣe ọ́. Ó máa níyànjú ní ìsìn, ẹ má worry, ẹ máa níyànjú. Ó ẹ pẹ̀lẹ́.
Yeah, good afternoon.
Yeah, good afternoon.
Good afternoon. At the state láti wá.
Yeah, State Psychiatric Hospital. Yes. Good. Ẹ wèrè kan tiẹ̀ ni, òun ni bàbá ọlọ́mọ yẹn.
Ìṣe wèrè, ìṣe wèrè o.
Let's just do our job ASAP.
Ìṣe wèrè, ìṣe wèrè.
Bó ṣe máa ń sọ nìyẹn.
Ẹ ó dá, dúró dúró, ẹ jẹ́ ẹ̀rọ ìkẹlẹ̀ ọ̀kẹ́ ìṣe wèrè.
Ó ti yé yín báyẹn.
Ayé ìṣe wèrè, ẹ dákun.
Nígbà tí èèyàn níjọ́ tá à ń sọ ọmọ ẹ̀ lórúkọ tó wá fún ní orúkọ ta ni mo ṣe, ìrẹ́jẹ, ẹrù ẹlẹ́rù, mo yóò ìyà, ẹ ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ìṣe wèrè, ìṣe ayé ní sùúrù yìí sà.
Praise God o.
Hallelujah o.
Ọjọ́ kan lèmi àti woman ìjọ bímọ.
Àmọ́ wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́. Mi ò like ọmọ tán gbé fún mi, mo fẹ́ change ẹ̀.
Ta ló gbọ́mọ fún yín àbẹ́ ìwà gbà mí? Bó ló ṣe jẹ́?
Mi ò like ọmọ.
Ẹjọ́ ìyá ọlọ́mọ, bó ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni sir, lóòótọ́ ọjọ́ kan lájọ bímọ. Nígbà tí wọ́n ti discharge mi, tẹ́mi ń lọ sílé, wọ́n dẹ̀ sùn. Ọmọ mi tẹ́mi dẹ̀ bí kò dẹ̀ fine, mi ò like ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbé títí wọn ni.
Ẹ bá jọmọ wọn wá síbí.
Bẹ́ẹ̀ ni sir.
State.
Yes, sir.
Two mad people.
Àwọn aṣiwèrè méjì.
You handle him, I handle her.
Èmi náà ti sọ náà nígbà tí gbogbo ẹ̀ ti ń lọ látàárọ̀. Ẹ mo ti sọ ṣẹ́rí gbogbo àwọn ẹbí gan kò sí tó wà òkè, ẹ kó wọn pọ̀. Ó ti ṣe sọ́kò ṣe olóúnjẹ òsì sọ́pọ̀ yìí sí bí wọ́n yẹ sọ́pọ̀ ẹ kó wọn pọ̀. Total family. Yàrá psychiatric. Ẹ kó wọn pọ̀ sà.
Ẹ jẹ́ fún wa lóúnjẹ tẹ́ bá máa
Bọ́ọ̀sì lẹ gbé wá.
Yeah, bus, bus.
No, èmi báwo?
Àwọn ìyá ọlọ́mọ. Àwọn gan ló correct.
Tí mo wá mú dáríta ló máa wá gbé.
Ẹjọ́ ní ọmọ ọmọ àwọn ló lọ ọmọ ìjọ ń gbọ́ ọmọ wọn. Ah, irú rubbish wo nìyẹn? Èmi gbọ́dọ̀ ẹ̀pẹ̀ sí irú bí ló ń bí mi inú jù. Ẹ̀pẹ̀ irú mi wá síbi ẹ̀jẹ̀ ẹ̀ mú lẹ́sìn mi. Àwọn èèyàn máa wò pé bóyá olúwo ò serious.
Mi ò tiẹ̀ mọ̀ yìí tí mo wá fẹ́ gbé fún ọmọ ìjọba yìí. Ó dàbí pé lè ṣe ó fẹ́ fúyẹ́ díẹ̀. Bóyá kí n gbélé ìsà.
Ó yá. Máa pe state, pe state.
Gbélé.
Pe state.
Kí ló dé?
Wípé kan fún mi. Oh, good.
Owó gbélé ló máa sanjọ́ fún mi.
Woman yìí náà ẹgbẹ́ ẹgbẹ́.
Kí ló dé?
A fat mad woman.
Àti ọmọ gan.
A fat mad woman.
Ẹ gbà mí.
Ẹ fi mí lẹ̀.
What's this?
Ah.
Okay.
Ah. Mo tọ́ kó lè wọ́n fún wa.
Ṣé nǹkan tá à ń fún lórúkọ látàrọ lélẹ̀?
Ah.
Ẹ wo àwa gan tá à ń fún yàn lórúkọ, àwa gan orí wa ò pé, we are mad.
Bàbá ẹ̀ mad, rubbish. Ah, irú rubbish wo lélẹ̀?
Yes.
Oh,
Is it you we want to carry?
Yeah.
Okay.
Torí èmi náà mi mọ́ bí mo ṣe wá sọ, mo wá sọ rágólìsì ló, mo ń sọ lórúkọ.
Ó ti dójú ẹsẹ̀.
Ẹ̀mí mi náà lọ.
There is no more rope, but there's space in the bus. We will carry you.
Exactly.
Carry him. A white mad woman. Oh, A man.
Exactly.
Ó pakasọ.